Ìbéèrè tá à ń béèrè nínú ọkàn ara wa ni pé, ṣé agbára ìjọba yìí ṣó ká àwọn afẹ̀míṣòfò? Tá a bá ní ṣe àbòsí, ṣé ó ká àwọn agbésùnmọ̀mí? Tá a bá ní ṣe àbòsí, ṣé òótọ́ ni àwọn ìjọba yìí ń ṣe pẹ̀lú aráàlú? Ṣé aráàlú àtìjọba, ṣé èrò wọn papọ̀? Èròǹgbà aráàlú ni láti bọ́ lọ́wọ́ àìsí ètò ààbò. Èrò ìjọba ní 2027, èrò àwọn olóṣèlú ní 2027, bí wọ́n ṣe máa padà sórí ipò ìlú tí kò sí àlàáfíà. El-Rufai ó sọ̀rọ̀ kan, ó ní Ribadu ó ló ń sanwó fún àwọn agbésùnmọ̀mí lábẹ́ ìjọba tá a wà nù rẹ̀ yìí. Kò sínú ẹ̀sùn tí wọ́n kà sí lẹ́sẹ̀ ní kóòtù. Ó yẹ kán ka ẹ̀sùn yẹn sí lẹ́sẹ̀. Ẹlẹ́ẹ̀kejì, ta ló fọwọ́ òfin mú Gumi tó ní bàbá wa ààrẹ tó wà ń bẹ̀ àtàwọn tẹ́jọ́ ń ṣèjọba mọ orúkọ àwọn terrorist yìí ní kọ̀ọ̀kan àti ibùdó tí wọ́n wà, àti pé wọ́n máa ń rán àwọn èèyàn tẹ̀lé òun nígbà tó ń fẹ́ lọ bá wọn sọ̀rọ̀? Ta ló jáde tó sọ̀rọ̀ tó sọ pé irọ́ ni Gumi ń pa? Orílẹ̀-èdè Nàìjíríà, òótọ́ àti òdodo bẹ̀dà. Àwọn tó ń gbẹnu sọ fún ìjọba, kí ló dé tí wọn ò jáde kan sọ̀rọ̀ lórí eléyìí? Ṣùgbọ́n téèyàn kan bá bú ààrẹ, wọn ó jáde, wọn ó sọ̀rọ̀. Mo sọ kinní kan fún yín lórí ètò tiwa nílé iṣẹ́ tiwa, Bitter Truth là ń sọ. Ẹni tó bá kàn, tó bá wù ú, bó ṣe korò tó, àrà tó bá wù kó dá lẹ́yìn Ọlọ́run. A mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ olóṣèlú ò mọ Ọlọ́run. Tẹ́ ẹ bá mọ Ọlọ́run tẹ́ ẹ̀ ń sìn, ìyà tó ń jaráàlú yìí kò ní jaráàlú. Wọ́n lọ kó àwọn èèyàn ní Kwara ní ìjọ ECWA. Kí nìjọba ti sọ nípa ẹ̀? Ọ̀nà wo ni ìjọba fẹ́ gbà láti dẹ́kun àìsétò ààbò, pàápàá jùlọ nílẹ̀ Yorùbá àti lórílẹ̀‐èdè Nàìjíríà? Kí ló dé tẹ́ ẹ fẹ́ fi òṣèlú pa aráàlú? Àwọn people yìí, àwọn agbésùmọ̀mí afẹ̀míṣòfò, àwọn ajínigbé yìí, àwọn tẹ́ jí gbé, wọn nìkan lọ wá 1 billion. Tí ẹ bá mọ tí wọ́n ń pè ní 1 billion sà, ẹ fi sábẹ́ comment section. 100 million lọ́nà ẹ́. Báwo làwọn tí ẹ lọ gbé ṣe rí? Kí iṣẹ́ wo ni wọ́n ń ṣe? Irú ilé ìjọsìn wo ni wọ́n ti gbé wọn? Ibo ni wọ́n ti fẹ́ kán rí 1 billion?